Online TV channel. You are watching iLite.
Àrà sán ní igbó. Aṣiwèrè ṣe bàbá kò sóní. Bàbá mi ó so. Kóòdù tunes in the building.
Hello guys, this is iLike TV. I'm your girl Damina Jelly, and we're officially at the launching of the ODUA Progressive Union here in TRNC. And I'm going to give you exclusive interviews to find out what the program is all about and expectations from guests. So don't go anywhere, we'll be right back.
I'm like Jésù tí onígẹ̀ tó ń pàṣẹ. Ẹkùn àgbò tó ń mì, ó yá máa pàṣẹ. Ìrínisí ni ṣe ni lọ́jọ́. Ẹ wojú ọbẹ̀ mú yàn. Ọdún ní mímí ò ṣàìmọ̀ fọlọ́kọ. Day in day out, I pop like tornado. Easy does it. Easy does it.
Àràgbàmú gbangba ọkùnrin ogun. I just wanna let you know.
Here with me, I have Mr. Tokunbo. It's nice having you here, sir.
Thank you very much.
How do you feel about tonight's event?
I feel very happy because we Yoruba people we are coming together inside and so I feel very, very, very happy being here today.
Okay, and you know we're celebrating the culture, the Yoruba culture. So could you help us with a Yoruba adage and give us a meaning?
Okay. Ilé là ń wò tá a ti ń sọ̀rọ̀. So that's one of the Yoruba.
Okay, what does it mean?
As in, how can I say that? If you want to give a name to, maybe you have a child now, you want to give a name to her, at least you have to look at the lineage of the family before giving the name to. Like maybe yeah, as in J today, maybe you have some, maybe your grandpa that's died, you are saying that's
Oh, okay, thank you so much. Enjoy the rest of the show. Thank you. Okay, here with me I have Mr. Karede, one of the organizers of the show. So how do you feel about tonight's event and what is tonight's event about?
I feel so good. I feel happy to be here again tonight. This program is all about launching, I mean, the official launching of OPU, meaning ODUA Progressive Union in Northern Cyprus. And I'm so happy, I'm so excited to be here tonight. Yeah.
Okay, thank you. And as we all know, we're celebrating the Yoruba culture. So could you help us with a Yoruba adage and give us a meaning?
Yoruba adage, if I'm to come in, I will say, Ile ni a ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, meaning that, you know, what you as in your main, let me say, I don't know how I can put it in English, like the kind of person you are, the character that is embedded in you, is from home. You get it from home. So that's just simple interpretation, the way I can put it to my best of understanding.
Here with me, I have Miss Angela. It's nice to have you here. How do you feel about tonight's event?
Oh my God, I'm really, really happy, excited. I can't wait for everything to just come together and we just have fun. I want to really have fun today. I'm actually expecting more fun.
Okay, thank you. I know we're celebrating the Yoruba culture. So could you give us an adage in Yoruba and explain the meaning?
Wow. Ìwà wọn kan tí ń sọ báyìí o. Ṣùgbọ́n an adage. Ọmọ burúkú ò ṣe lè fẹ́kùn pàjẹ́. Ọmọ burúkú ò ṣe lè fẹ́kùn pàjẹ́ is that if your child is stubborn, you cannot even like, you can't allow the child to just go away. Like, you have to call the child back and like teach him the way you want him or her to go. That's just the meaning.
Oh, thank you so much. Enjoy the rest of the show. Me, I have Nancy. Nancy, how do you feel about tonight's event?
Wow, it's so fabulous. I feel excited.
Oh, that's nice. What are you expecting? Like, this is the Yoruba culture. Do you think this is something that should be done every year?
Yeah, at least for us back home, we want to enjoy ourselves here and also feel back at home also. So it's important and it's good. The idea is nice.
Okay, we're expecting Yoruba culture, and I'm guessing you're Yoruba, right?
Yeah.
Okay, could you give us a Yoruba adage or proverb and interpret it for us?
Yoruba proverb, like, okay, ilé tó jó ẹwà ló bù sí. That's when a house get burned, it brings the beauty. That is, you're hoping for something good. When something gets spoiled, you actually hope for something better. So, tílé bá jó, ẹwà ló bù sí.
Oh, that's nice. Oh, thank you so much. Enjoy the rest of the show. Thank you.
Alẹ́lẹ́ onílẹ̀ kọ́mẹjọ márùn-ún ó di dandan nínú orin, nínú èdè, nínú àṣà, nínú ìwà.
Àfi táwọn yọ. Tẹ̀bá lọ bẹ́ pẹ́rẹ́, ẹ máa jẹ pankẹ́rẹ́. Tọ́ba bí mi léèrè máa rí wí, máa rí sọ. Do you want me to tell you how I struggle for the jungle? Ọmọ mo lẹ́nu, mo lẹ́nu, mo lẹ́nu. Ọmọ mo lẹ́nu, ask my fellow disciple.
Mo lẹ́nu.
Not how long, but how far, not how far, but how strong.
How long, how far, How strong.
I've been in a game that we playing, and I've seen much more than what you're facing. Now Baba no let me throw away. Thank God I dey see today. Anywhere you dey, my brother, sing express much louder. Be strong, things go better. Alapomeji is climbing the ladder. Yes.
Here with me, I have Mr. Victor, the CEO of Binto Group. How do you feel about tonight's event?
I feel good. I feel great. It's a wonderful gathering and great atmosphere as well. So I feel good.
Okay, as we all know, we're celebrating Yoruba culture. So can you give us a Yoruba adage and interpretation?
I mean, an adage.
Yeah, or proverb.
Wọ́n ní kò sí bó ṣe le tó, a máa ìrọ́nà gbégbá. No matter how difficult it is, you still find a way through.
Oh, that's so nice. Thank you so much. Enjoy the rest of the show. Here with me, I have Akishoma Nelson. How do you feel about tonight's event?
Actually, the way I see it is going to be interesting, and I'm happy that things like this are happening. Yeah, at least once in a while, we Yorubas will come together and celebrate. It's a good thing. It's a good thing. I love it. And the way I'm looking at things, this is wonderful. I never expected this because it's my first time of experiencing something of this nature.
Okay, we're expressing Yoruba culture. So can you give us a Yoruba adage and its interpretation? A proverb or an adage in Yoruba and interpretation.
You want to get me there?
Thank you so much. Enjoy the rest of the show.
You're welcome.
Thank you. Here with me, I have Mr. Victor. How do you feel about tonight's event?
Yes, I'm feeling great. I'm very happy. I'm very happy to be here. It's a wonderful thing, to witness a great occasion like this, the celebration of culture, the celebration of heritage and all that. So I'm very happy to be here.
Okay, as we all know, we're celebrating the Yoruba culture. So can you help us with the Yoruba adage and its interpretation?
Any Yoruba adage?
Okay, it's okay. It's fine. Thank you so much. Enjoy the rest of the show. With me, I have Ian Noeni. How do you feel about tonight's event?
The atmosphere is okay. I can't just wait for the party to
Okay, we're expressing Yoruba culture tonight, so you're Yoruba, I guess. Okay, can you give us Yoruba adage and interpretation?
Actually, they say àtòkèrè láti rí. If I'm to interpret that in English, it means I think a long stick should not choke my eyes in the situation.
Okay, that's a funny one. All right, thank you so much. Enjoy the rest.
Ìrẹ̀ Jésù tí onígẹ̀ ló ń pàṣẹ, ẹkùn àgbò tó ń mì, ó yá máa pàṣẹ. Ìrínisí ni ṣe ni lọ́jọ́, ẹ wojú ọbẹ̀ ẹ mú yán. Ọdún ní mímí ò ṣàìmọ̀ fọlọ́.
Mo ti kọ́lé kọ́lé kọ́lé, mo ti lówó lówó lọ́wọ́, mo ti lé wọn lé wọn léré. Mo ti kọ́lé kọ́lé kọ́lé, mo ti lówó lówó lọ́wọ́, mo ti lé wọn lé wọn léré. Ẹ wá bá mi jó, baby o. Ẹ wá bá mi jó, lady o. Bá mi jó, ẹ wá bá mi jó, baby o. Ẹ wá bá mi jó, bá mi jó. Dem say dem see me.
Ọ̀rọ̀ mi tó pẹ́ jọ pẹ́ lọ, ó yá wáyé, make a wine. Yeah. 'Cause God is blessing now, and I am grinding now. Ilẹ̀kùn ti ṣí, ìmọ́lẹ̀ ti tàn sí ayé mi now. 'Cause
Kan kò sí ẹni tá a lé tá a bá tá a ń pè lọ́ba. Inú mi láti fi Olú of Ìgbọ̀rẹ́ Kingdom, Olú of Ìgbórè Kingdom. Kábíyèsí. Ah, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe kábíyèsí ni kẹ́nu yíya ẹni lẹ́gẹ́ kí kábíyèsí. Kábíyèsí o. Ọba láyé, ọba láàyè méjì, nítorí pé a wà ní ìlú aláwọ̀ funfun, ẹ fẹ́ gbàgbé àṣà.
I keep working ahead of my game. Mo ṣiṣẹ́ mo nà tọ̀tàn owó fi wọlé. Kò bá kiri asán, Olúwa ló ṣe é. Ọlápọ̀ mi pọ̀ jù o, mo ṣe jọbọjọ. I keep working ahead of my game. Mo ṣiṣẹ́ mo nà tọ̀tàn owó fi wọlé. Kò bá kiri asán, Olúwa ló ṣe é. Ọlápọ̀ mi pọ̀ jù o, mo ṣe jọbọjọbọ.
One love to the critics and sip for the DJ. Popping that bottles like it's
And gentlemen, I would like to welcome every one of us to the ODUA Progressive Union launching. Before I proceed, I would like to recognize the president of some of our, some, I would like to recognize the presence of some important dignitaries among us here today, in the person of our able EMU Rector and his Vice Rector in charge of promotional affairs. Also, I would like to recognize our royal fathers for their effort in living their own
Day in, day out, I pop like tornado. Easy does it. Easy does it.
As I'm getting hotter, from Lagos to Ota. The game with you just snooker, I'm the highest quarter. Live wire, èmi nìkan dàbí Esquire. Standing ovation appreciation by a large population.
Of Oduduwa, the progenitor of Yoruba nation, whose behaviors, conduct, activities, socio-cultural relationship with other students for over 52 countries distinguished them as well culture, manners, and ambassadors. And also special thanks to all members of delegates from Kabiyesi, His Royal Majesty, Ọba Yisa Olanipekun, the Zaki of Arigidi, His Royal Majesty, Ọba Adeogun Ogunbona, the Olugbore of Igbore Land, Captain Adetokunbo Adesina, CEO, International School of Aviation, Mr. Wale Ojulari, the editor of Tourism, Nigerian Tribune, and grand celebrant of today, the purposeful members of ODUA Progressive Union, OPU, who came all the way from over 54 countries. Sorry, they wrote 154, but it's 54. To converge on this university for the purpose of inaugurating this chapter after successful held first ever ODUA Progressive Union Leadership Training and World Congress, which took place in Lagos. On Monday, 26, 2015, do I welcome you all to this epochal event holding in an academic environment for the rejuvenation, sustainability of the propagation of Yoruba culture and values. The guests of honor, ladies and gentlemen, I will not waste your time going by long speech, but I will be laconic and clear in thoughts, pungent in delivery, and clinical in analogy, so that we can all go back to our different country with a new frame of mind that will guide us in doing those things which add value to ourselves, cultivate respect to our person, endear our culture to others, one honor to our country. My theme for this short address is You are the light of the Yoruba race. With this thing, I will borrow a verse in the Holy Bible where Jesus Christ changed the apostles, saying, "You are the light of the world." Let it be known that this is the first time that OPU is being inaugurated in the university campus anywhere in the world. It is thus task and the moral sensibility and sense of responsibility of the member to always live above board, showing advanced mutually attestable behavioral partners worth of emulation, blaze forth in academic pursuits. However, we are not limited our presence here today to the paparazzi of launching and inauguration. We are moving and striving ahead with a proposal to the school authority to grant us a land where we can erect the Oduduwa House of Culture and Center of Research. I was made to understand that Odua Progressive Union delegates, which visited this university last year, had a fruitful discussion with the school authority on this. We are here to finalize this discussion. I also going to the exploring possibility of building a hostel accommodation here, which will not only generate revenue for the chapter, but also offer incentive accommodation for Yoruba students and the Nigerian students in general.
Ẹ rí i pé nínú speech ẹ̀, non-governmental profitable, sọ̀rọ̀ mi yìí sìn now, gbogbo wọn tó bá fẹ́ ṣe náà, àwọn náà ti gbéradì láti ilé, but a lè máa ṣe káàkiri kẹ́yìn ọmọ wa náà má jẹ àǹfààní ẹ̀. So dídílé àfẹ́kẹ́ fowósowọ́pọ̀ pẹ̀lú Prince Ṣẹ́gun tó jẹ́ coordinator yín bí ṣẹ́mi bí ẹ lògùn ọ̀rẹ́ o, torí àti bóun náà sọ̀rọ̀ pé ẹni tó máa kó ẹgbẹ́ jọ, òun náà máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Sọ̀rọ̀ mi so yẹn mo ṣe po ẹ pé ọ̀pọ̀ la díẹ̀ la béèrè, ọ̀pọ̀ la béèrè, pọ̀ díẹ̀ la ó ṣe kí ni, díẹ̀ la ó rí. Thank you very much. God bless you. May you live long.
Ni pé a mọ rírì yín. Bàtà débí, a gbọ́ nǹkan tí àwọn olùkọ́ yín sọ nípa yín. Ó dẹ̀ múnú wa dùn. Bí mo ti délé, ó wà lára nǹkan tí wọ́n kọ́ sọ fún Dr. Gani Adams pé àwọn ọmọ wa tó wà ní skul yẹn, wọ́n mórí wa wú pẹ̀lú nǹkan tá a gbọ́ nípa wọn. Ṣùgbọ́n mo fẹ́ tẹ̀ mọ́ ilé tí lénìí pé gẹ́gẹ́ bí mo ti sọ ọjọ́ yẹn pé rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Nǹkan pàtàkì ló mú ilé ìlú yìí. Òtútù wà, wọ́n nígbà míì ẹlòmíì àwọ̀ ṣòkòtò méjì nígbà òtútù, àbí bẹ́ẹ̀ kọ́? But níbi tẹ́ ẹ ti wá, ṣẹ̀wọ̀n pé kò rí bẹ́ẹ̀. Sacrifice ni láti fi òbí ẹ lẹ̀. Ẹlòmíì wà lọ́jọ́ tẹ́bi apá tá a fi mọ́ra tá a sùn. Tó bá ro gbogbo wọ̀nyí, wàá múra sí ẹ̀kọ́ ẹ̀, wàá lè ṣoríire. Mo gbà ládùúrà pé gbogbo yín lá ṣoríire o. Pàtàkì ọ̀rọ̀ mi ni pé gẹ́gẹ́ bí nǹkan tí Dr. Gani Adams sọ lẹ́ẹ̀kan, Nàìjíríà yẹn oní Jerusalem wa nílùú méjì, ó wá ṣẹ̀ sórí Yorùbá àgbẹ̀mọ́bí tá à ń lọ. Ọmọ kan béèrè question lẹ́ẹ̀kan pé Brazil. I think about 3 years ago we were in Brazil, 4 years ago.
Kò sí ìyàtọ̀ pẹ̀lú Yorùbá àti Brazil. Bẹ́ẹ̀ ni gbogbo bọ́n ti ń ṣètùtù ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ti ń ṣe ní Brazil. Brazil wọ́n á já orí adìẹ. Bẹ́ẹ̀ ni àkàrà elépo wá ta ẹ̀jẹ̀ sórí. Ní Brazil kò sí ìyàtọ̀. Awọ hall kan. Mo rò pé gbogbo àwọn Yemọja yẹn pátá ni wọ́n pè fún wa nínú hall yẹn jọ yẹn. Gbogbo bọ́n ti kó àwọn èèyàn wa lẹ́rú, ṣéènì tó ń fi mú wọn, gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀ pátá. So Ọ̀túnba Dr. Gani Adams ó lóun fẹ́ ká bọ́ lóko ẹrú, ó lóun fẹ́ ká bọ́ lóko ẹrú ní agbára náà lẹ́dùnmarè. Tí kì bá ṣe wàhálà wọ̀nyẹn nígbà yẹn, àwọn sójà wá sì máa kọ́ wa níkò. Ṣé àwọn pé wọn rọrùn àti rúùlù góòlù ọgbọ́n wọn kì í gbọ́kọ̀ bọ̀ tó fara ẹ̀jì, ọjọ́ tó ṣàtìmọ́lé, ọjọ́ tó ń lé kiri, ọjọ́ tó á declare wanted òní lèmi ìyẹn ti lọ. Bọ̀ tó fẹ́ fi yé wa sí pé ìwọ tó bá wọ ọmọ Ìgbò tó bá jí láàárọ̀ ẹni ẹyin ànáwọ́ ni sí bàbá ẹ̀. Ṣé yóò bá náwó sí bàbá ẹ̀ ni? Ẹ́ kí ni yóò bá máa ń ṣe? Á dọ̀bálẹ̀ kí bàbá ẹ̀. But at the stage yẹn sí, ó ti common everywhere. I mean, people how you there? How you okay? Dr. Gani Adams ó máa gbìyànjú lórí ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ rí result ẹ̀ lágbára Ọlọ́run. Mo fi dá yín lójú ni, èmi gan máa rán létí, á lè ṣiṣẹ́ lórí ẹ̀. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún yín o. Gbogbo ilá kérò kó wálé o.
Ẹ kalẹ́ o, kábíyèsí Ọ̀túnba Dr. Gani Adams. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó bá mú ọjọ́ ìdúró. Ó tilẹ̀ jẹ́ pé last year December ó yẹ ká jọ wá síbí ni, but Paris ni mo ti fi wọ́n lẹ̀ lọ sí Nàìjíríà tèmi torí a ní program láti máa attend. Ìmọ̀ràn kékeré mo kàn fẹ́ gbogbo àwọn kábíyèsí sọ, wọ́n ti sọ gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ìmọ̀ràn kékeré tí mo kàn fẹ́ fún yín, ẹ̀yin ògo wẹ́rẹ́ wa, gbogbo wa pátápátá náà láti àti kàwé lu òyìnbó. Gbogbo wa a kàwé lu òyìnbó, a lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́nìí a fi ṣe nǹkan rí. Ọlọ́run wa ṣe ní good ambassadors of Nigeria. Anywhere àtẹ bá wà, ẹ rántí ọmọ ẹni tẹ́yìn ṣe. Wọ́n ní àwọn òyìnbó wọ́n máa ń pòwe kan, wọ́n máa ń sọ, wọ́n ní "Dress as you like to be addressed." Ṣé ọ̀rọ̀ tí mo sọ yẹn yé yín? Wọ́n lọ́mọ kọ́sẹ́ ó yege, ó lóun bọ́ lọ́wọ́ ọ̀sẹ̀, ó gbàgbé àìríṣe. Àìríṣe ni bàbá Ọlọ́run fi kàn wá. Ìwà ọmọ mi ló máa ń fi fa àìríṣe fúnra ẹ̀ nítorí akọ ọ̀ranù tí òye kan máa ṣe. Òun sọ pé dress as you like to be addressed. Nígbà tó bá wáṣẹ́ lọ síbi kan, manager fẹ́ rí ẹ, o qualify lóòótọ́, you have everything on your list, but wọ́n bá rí ẹ, bóyá o gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀dín ní o, bóyá ìwọ ẹ̀rí bí o wèrè ní o, á kàn máa wẹ̀ pé no, we don't want this here. So ìyẹn mo àmọ̀ràn tí mo kàn fẹ́ fún yín nìyẹn. Ọlọ́run ọba ẹni mọ̀lẹ́ àdúró tì í. So àwọn òbí tí wọ́n rán yín wá síbí, wọ́n á jèrè yín, ẹ̀yin náà wá jèrè.